Ṣé ẹ kò gbàgbé ibi tí a bá ìtàn D.O. Fágúnwà, èèyàn Daniel Oròwọlé Fágúnwà tó ti yí orúkọ ẹ̀ sí Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà? Ṣé ẹ kò gbàgbé ibi tí a fi ìdí ẹ̀ parí ẹ̀ sí lọ́sẹ̀ tó kọjá? Ṣé ẹ rántí pé a sọ fún pé D.O. Fágúnwà ti parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìyẹn iléèwé St. Luke's tó wà ní ìlú Òkè Ògbó, tó sì jẹ́ pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí ní ilẹ̀ Yorùbá fún sí ọmọ tó bá parí ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó mà ṣẹlẹ̀ sí D.O. Fágúnwà. Nígbà tí D.O. Fágúnwà yóò parí ìwé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìyẹn iléèwé St. Luke's Primary School lókè Ògbó, ní làwọn òyìnbó tó ní iléèwé náà ti rí i pé ọlọ́pọlọ pípé tí wọn kò gbọdọ̀ fi ṣeré ni D.O. Fágúnwà. Ó tayọ láàrin àwọn akẹgbẹ́ ẹ̀ tẹ̀gàn ní ẹ̀. Ìyẹn lohun tí kò sì ṣẹlẹ̀ sọmọ kankan rí láti ọjọ́ táwọn òyìnbó tí wọ́n ti dé iléèwé St. Luke's ní ìlú Òkè Ògbó. Ohun tó wá ṣẹlẹ̀ ni pé gbàrà tí D.O. Fágúnwà parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ́dún 1924, ó yà àwọn èèyàn lẹ́nu pé àwọn òyìnbó tó ní iléèwé náà wọn máa fi ọmọ yìí sílẹ̀. Kíá ni wọ́n gba ọmọ kékeré yìí síléèwé náà pé kó máa kọ́ àwọn ẹgbẹ́ ẹ̀ táwọn sì wà ní iléèwé, tí wọ́n sì ṣètò kóríyá, ìyẹn owó oṣù fún un. Ìṣẹ̀lẹ̀ mú kí inú àwọn òbí Daniel Òrùwọlé Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà kó dùn kọjá sísọ, tí ojú sì ti wà lára ọmọ náà pé olókìkí ọmọ ló máa jẹ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀hún. Gbogbo ọdún 1925 ní Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà ló fi kọ́ àwọn ọmọ iléèwé St. Luke's School tó wà ní ìlú Òkè Igbó tó ti jáde. Ṣùgbọ́n nítorí pé àwọn òyìnbó tó ní iléèwé náà wọ́n mọ iyì ètò ẹ̀kọ́, bó ṣe di ìparí ọdún 1925 ni wọ́n gba Fágúnwà láàyè pé kó máa lọ sí iléèwé girama láti kẹ́kọ̀ọ́ sí i, pẹ̀lú ìlérí pé iṣẹ́ wà nílẹ̀ fún un lọ́jọ́kọjọ́ tó bá ti jáde. Ọdún 1926 ni D.O. Fágúnwà ló wọ iléèwé girama tí wọ́n ń pè ní St. Andrews College tó wà ní ìlú Ọ̀yọ́ Aláàfin, níbi tó ti kàwé jáde gẹ́gẹ́ bí olùkọ́ àgbà lọ́dún 1929. Kí ẹ sì máa wò ó, nígbà tí Fágúnwà yóò tún fi parí iléèwé ẹ̀ ní ìlú Ọ̀yọ́, ó ti di ohun tí gbogbo olùkọ́ àgbà iléèwé náà àti àwọn òyìnbó tó ní fojú sí lára láti máa ṣiṣẹ́ níbẹ̀. Ṣé wọ́n kúkú ti ròyìn rẹ̀ fún wọn láti iléèwé wọn tó ti ka primary tó wà lókè Igbó. Bó ṣe ṣetán náà ló tún bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ ní iléèwé girama tó ti jáde yìí. Ká má parọ́ fúnra wa, D.O. Fágúnwà ti ń dàgbà, owó tí ń wà lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ló sì máa ń ṣe lọ sí Ilé Ifẹ̀ tó jẹ́ orísun bàbá tó bí i. Ṣé a ò gbàgbé ìtàn bàbá bàbá tó ẹ̀ tó jẹ́ babaláwo fún Ọọ̀ni Ilé Ifẹ̀? D.O. Fágúnwà ti gbọ́ ìtàn náà, ìyẹn ló sì fà á tó fi jẹ́ pé bí wọ́n bá ti gba ìsinmi nílé ìwé tó ti ń ṣiṣẹ́ ní ìlú Ọ̀yọ́, Ilé Ifẹ̀ ló máa ń wá láti fún ara ní ìsinmi, kó sì ṣe àwọn iṣẹ́ míì kí wọ́n tó wọlé padà. Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ lọ́dún 1931 sí D.O. Fágúnwà o. Gbàrà tí wọ́n parí sáà ètò ẹ̀kọ́ ní ìlú Ọ̀yọ́ tó ti ń ṣiṣẹ́, ó gbéra láti gba ìlú Ilé Ifẹ̀ wá gẹ́gẹ́ bí ìṣe ẹ̀. Àsìkò tó wà ní ìlú Ilé Ifẹ̀, D.O. Fágúnwà ṣeré jáde, ó lọ sí ìlú Mọdákẹ́kẹ́ tó wà nítòsí Ilé Ifẹ̀. Nígbà tí ó sì débẹ̀, ó pàdé arẹwà ọmọbìnrin kan níbẹ̀ lọ́dún náà lọ́hùn-ún. Bí ojú D.O. Fágúnwà ṣe rí Adébánkẹ́, kò má lè gbójú kúrò. Bí a bá sì fẹ́ sọ òtítọ́, Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà òun náà rẹwà lọ́mọkùnrin. Kò sí obìnrin tó máa rí nígbà náà tí wọn kì í gbé itọ́ ìfẹ́ mì, tí wọn yóò sì máa wò pé Fágúnwà bí ò bá tiẹ̀ lè jẹ́ ọkọ àwọn, kò tiẹ̀ jẹ́ àlè àwọn. Ẹwà tí D.O. Fágúnwà tó rí yìí, ó mà ti ẹwà D.O. Fágúnwà òun náà mà ti wọ Adébánkẹ́ torúkọ tó ń jẹ́ Elizabeth tó ti wọ̀ náà lójú, tí ọmọbìnrin náà sì fọ̀rọ̀ falẹ̀ títí tóun náà fi jẹ́ Daniel níhò, èèyàn pé ó gbà láti fẹ́ ní ìlú Mọdákẹ́kẹ́ tán pàdé lára wọn lọ́dún 1931. Kó tó di pé D.O. Fágúnwà pàdé Elizabeth Adébánkẹ́ yìí, ó ti di olórí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wà ní ìlú Ọ̀yọ́. Àwọn òyìnbó ló dá iléèwé ọ̀hún sílẹ̀. Orúkọ iléèwé ọ̀hún ní St Andrews Practicing School tó wà ní ìlú Ọ̀yọ́. Ọlọ́pọlọ pípé tí Ọlọ́run Olódùmarè jogún fún D.O. Fágúnwà ló jẹ́ káwọn òyìnbó ṣẹ̀ṣẹ̀ fi ṣe olórí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà nígbàrà tó parí ní girama wọn, níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa bí wọ́n ṣe ń kọ́ ọmọ, ìyẹn iṣẹ́ tíṣà lẹ́kùnrẹ́rẹ́. Bí gbogbo nǹkan mà ṣe ń lọ rèé tí ọ̀rọ̀ fẹ́ fi wọ̀ láàrin D.O. Fágúnwà àti Elizabeth Adébánkẹ́, tí wọ́n sì gbé ara wọn sílé gẹ́gẹ́ bí tọkọtaya. Ọdún 1940 ní iṣẹ́ gbé D.O. Fágúnwà kúrò ní iléèwé tó ti jẹ́ olórí yìí, tí wọ́n sì gbé lọ sí iléèwé St. Patrick's School tó wà ní ìlú Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá fọkàn bá bá ṣe ń tó bọ̀, ẹ rí i pé olùkọ́, ìyún tíṣà, Ìní D.O. Fágúnwà. Ṣùgbọ́n ohun táwọn òyìnbó wá ń ṣe òun ni pé tí wọ́n bá ti dá iléèwé kan sílẹ̀ tí wọ́n sì rí i pé ó nílò ọlọ́pọlọ pípé ẹ̀dá tó máa mójútó kó lè tètè dàgbà, káwọn ọmọ iléèwé náà sì lè tètè mọ nǹkan tí wọ́n ń kọ́ wọn dáadáa, D.O. Fágúnwà ni wọ́n máa ń gbé lọ sí irú iléèwé bẹ́ẹ̀. Tàbí bó bá jẹ́ iléèwé tí wọ́n bá rí i pé ọlọ́pọlọ pípé ẹ̀dá ló lè darí ibẹ̀, D.O. Fágúnwà ni wọ́n máa ń pè ó. Iléèwé St Patrick's School tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo àsìkò yìí ìní Fágúnwà òun ló máa wà títí di ọdún 1942. Nígbà tó sì di ìparí ọdún 1942 tí ètò ẹ̀kọ́ ọdún 1943 fẹ́ bẹ̀rẹ̀, àwọn òyìnbó tún gbé Fágúnwà kúrò ní ìlú Ọ̀wọ̀ o, ni wọ́n bá gbé wá sí ìlú Èkó níléèwé CMS Grammar School. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn abala yìí, ọdún mélòó ni D.O. Fágúnwà lò níléèwé CMS Grammar School gẹ́gẹ́ bí ọ̀gá àgbà iléèwé náà? Níbo ni wọ́n tún gbé e lọ lẹ́yìn tó kúrò níbẹ̀? Báwo ló ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ ìwé ìtàn ní èdè Yorùbá tó sọ ọ́ dolókìkí, tó sì jẹ́ pé òun ni aláwọ̀ dúdú àkọ́kọ́ tó máa kọ ìwé ìtàn lédè Yorùbá jáde? Ẹ má dààmú ara yín jìnnà, ẹ jẹ́ ká pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa nígbà tá a tẹ̀síwájú nínú apá kẹta ìtàn ìgbésí ayé D.O. Fágúnwà, akọni ilẹ̀ Yorùbá tí gbogbo wa ò lè gbàgbé títí dọ̀sẹ̀ tó.